Elédùmarè jẹ́ kádùrá mi gbà.
Àwa dúpẹ́ o.
Elédùmarè tádúrà mi bá gbà.
Àwa dúpẹ́ o.
Èmi náà fẹ́ ní testimony.
Bàbá mi rẹpẹtẹ.
Ipò àìní kò máa tẹ́ mi lọ́rùn.
Ni mo sọ.
Oh, inú mi o. Ah! Ah! Èmi ló dé. Ẹ̀yin irúnmọlẹ̀, ẹ̀yin irúnmọlẹ̀, ẹ̀yin irúnmọlẹ̀, mo pè yín o, kẹ́ wá jẹ́ mi ní o. Ibikíbi tẹ́ ẹ bá. Ẹ̀rọ ẹ̀rọ pẹ̀sẹ̀ báyìí ní dìgbé. Ilé Olúwẹ̀rí ìgbóná.
Continue.
Tọ̀sán tòru ilé Olúwẹ̀rí tutù ní. Nítorí pé bájà bá jì báyìí jì lérí ara rẹ̀ ni. Gbogbo nǹkan tí ń ṣe mí yìí kó jì jáde kúrò lára mi. Ẹ̀rọ. Irọ́. Ó dé ní báyìí. A tó fi kàrà rẹ̀. Ẹ̀yọ́ máa mi.
Bàbá, ah, bàbá, kí ló wá dé?
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Bàbá.
Ẹ̀yin ọmọ mi.
Bàbá.
Ẹ káàbọ̀.
Bàbá.
Ẹ káàbọ̀.
Kí ló ṣe yín?
Ìnira yìí pọ̀.
Ìnira? Ìnira kẹ̀? Bí ti bó, bàbá?
Ẹ̀yin ọmọ mi, ẹ dákun, ẹ ní bínú ni. Ṣé ẹ rí?
Lóde.
Tẹ ránà tẹ wá sọ́dọ̀ mi ní àyè.
Ẹ.
Ebi ní pa mí. Tí mo á wí pé
Ayé mi, tèmi bá mi.
Bàbá, ẹ sọ̀rọ̀ pé kí ni?
Pé bó bá lè dè ní.
Ẹ.
Kẹ́ ẹ wá ságbàlá mi wá gba ohun tí mo fẹ́ fún yín.
Òun náà la wá gba.
Ṣé ránà? Ebi ní pa mí.
Bàbá.
Ebi ní pa mí. Òun ni mo fi wí fún yín wípé kẹ́ ẹ lọ gbé kábìtì kúùkù.
Jesus is Lord.
Ebi ni. Oró tó tutù. Kẹ́ ẹ lọ rí wá wá. Ebi ni.
Bàbá.
Ah, ẹ dákun.
Ẹ bá ti sọ.
Ẹ ṣàánú.
Ẹ pẹ̀lẹ́. Ẹ bá ti sọ lánàá. Ah, ọkọ mi.
Ẹ dákun.
Kò sólóòótọ́ mọ́. Èèyàn tá a rò pé ó lè gbà wá.
Yéé.
Ẹ já tẹ̀síwájú.
Ìmọ̀ rẹ̀ tó ń jẹ fried rice.
Oró.
Ayé mi, tèmi bá mi.
Ọmọ mi.
Ọmọ wo? Ọmọ kọ́. Ọmọ ni.
Ṣé ẹ máa lọ ni? Ẹ má fi mí lẹ̀. Ẹ dákun, ẹ ràn lọ́wọ́. Yéé.
Oúnjẹ àárọ̀ ò bá tọ̀sán mu.
Elédùmarè jẹ́ kádùrá mi gbà.
Àwọn ọmọ ló wà nílé àrówó school. Bàbá landlord kò ní pẹ́ dá ká jáde síta. Bá a ṣe fẹ́ ṣe o.
Ó tẹ̀tẹ̀ tí wá sún mi. Gbogbo bá tún ṣe ń forí jágbó tá à ń forí járùn. Babaláwo ta gbójúlé náà. Àṣé ọ̀nà àtijẹ àtimu náà lòun náà tún bá kiri. Ah! Ọ̀gá o, a tún wá bọ́ báyìí.
Ta ni?
Ta ni? Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́.
Báwo ni jọ? Ìyá mi, ẹ mà káàbọ̀. Ah, ó tọ́jọ́ mẹ́ta.
Àjọkú mà.
Kí ló dé? Ó tẹ̀ wá lọ, ó tẹ̀ wá gbàgbé, kí ló dé?
Ọ̀rẹ́ mi, kò rí bẹ́ẹ̀, iṣẹ́ wa, iṣẹ́ mi.
Ah.
Iṣẹ́ mi, mi ò gbàgbé bí.
Àwọn aráàlú èbó ńkọ́?
Àlàáfíà ni wọ́n wà.
Ẹ bá wa mú bọ̀.
Àlàáfíà. Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? Ó ṣe máa rí tẹ̀lé sẹ́yìn. Ẹ wo gbogbo orí sí.
Wo ọ̀rẹ́, mi ì lè parọ́ fún ẹ. Sórí àtijẹ àtimu tipátipá ni ó le, even Fàtí àti Yétúndé, àwọn méjì náà ti lé padà sínú ilé láti school. Wọ́n lé wọn padà láti school ni. Wo, ó sún mi.
Àmọ́ nǹkan tá a fẹ́ ṣe. Ojú Ọlọ́run là ń wò.
Wo sórí gbogbo ẹrù láti tà tán.
Ọ̀rẹ́, UK tí wọ́n lọ́wọ́ ti yẹn, ó mọ̀ sí. But ọ̀rẹ́, gbogbo ìgbà tí màá ti wọ́n jọ ń sọ̀rọ̀ lórí fóònù, ó sọ fún mi báyìí pé à, nǹkan ò lọ déédéé.
Gbogbo ọ̀rọ̀ tèmi àti ẹ bá ń sọ lórí fún mi lè máa sọ gbogbo ẹ̀ fún ẹ. Ṣé màá tún máa fi bùkátà tẹ̀ wá máa pa ẹ́ lára?
Ọ̀rẹ́, gbàgbé kí la jọ rẹ̀ fún rẹ̀ sọ fún mi náà.
Ó tẹ̀ tó wá mọ̀ nǹkan tó dùn mí jù. Babaláwo ta tún fọkàn tán bóò ló tún máa rà á padà ní ìyá àṣẹ ọgbọ́n àtijọ́ lò náà tún bá kiri.
Babaláwo?
Wò ó sún mi o.
Ọ̀rẹ́ ò fọ́kọ̀ mẹ́ babaláwo. Mo sọ fún ẹ nígbà yẹn, wòlíì òun ló ràn mí lọ́wọ́. Ibi tí mo délé yìí kò ní gbé mi délé. So ìgbà tí mo ní kó lọ bá daddy pé daddy máa ràn mí lọ́wọ́, ṣó fi pé mọ́tò ẹ̀?
But darling, ṣebí ọ̀dọ̀ pásítọ̀ là ń lọ ní ìrọ̀lẹ́ kó tó di wípé adé aláfẹ́yà sí bíbá bò jẹ́ ká kúkú máa mú ọ lọ náà.
Lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀, lóòótọ́ ni, but káwá níbi kan bí a máa gbé kan a máa sọ. So ilé babaláwo tó ń lọ yẹn, irọ́ ni o, kò lè gbà
Wo ọ̀rẹ́, gbogbo yẹn a máa padà sọ, jẹ́ ká kọ́ máa lọ.
Àwa gan ti mọ̀ ìjà lọ sọ́dọ̀ wòlíì.
Wo tẹ̀ sún mi, ká kọ́ máa lọ.
Báyìí.
Wo ṣé wẹ́ẹ́ gbọ́ mi? O tún á mọ ilé tó tún á wọ̀sì jù. Ilé babaláwo tá a lọ tí mo sọ fẹ́lẹ́ rẹ̀ pé oníjìbìtì náà ló náà. A bá lọ bẹ̀ o, ló bá ní ká padà lọ́jọ́ kejì o. Ó wá mọ̀ nǹkan tó wá fọ́nì jù pé bí mo ṣe débẹ̀, nǹkan tí mo tẹ̀ bá wo ọ̀rẹ́ kò ṣe fẹ́nu sọ. Bí pé kò jọ ìdùbúlẹ̀ àìsàn, kò jọ pé yẹn wà lálàáfíà ni. Wo ó tẹ̀ ti sún mi. Wo tó bá jẹ́ pọ̀ ọ̀rọ̀ pásítọ̀ yẹn ní kíní, jẹ́ ká máa lọ. Jẹ́ ká máa lọ.
Ó ṣe mí lóore, ọkàn mi yọ̀ o.